Ọ̀rọ̀ dojú ẹ̀. Defence Minister General Christopher Musa ti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n tó sọ ni, ó níjọba àpapọ̀ àwọn máa tọ́jú ẹbí, ará, ọmọ àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba. Ó níjọba ṣetán láti take care ọmọ wọn, wọ́n á take care ìyàwó. Bóyá àwọn ọmọ fẹ́ lọ school ni, ìjọba rán wọn nílé ìwé. Ìyàwó, bí wọ́n ṣe jẹ tí wọ́n mọ̀ mu, ìjọba ṣetán láti gbé gbogbo ẹrù yẹn. Kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ wá gbọ́ nǹkan tí mínísítà sọ o. Wọ́n ní sẹ́rí gbogbo àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba yẹn, wọ́n mọ rules and regulations tó guide iṣẹ́ ológun. Ó wá tún pèdè kan, ó ní wọ́n dẹ̀ mọ consequences tí àwọn tó bá gbèrú ìgbésẹ̀ táwọn fẹ́ gbé yẹn, tí wọ́n gbé yẹn. Ó ní wọ́n mọ consequences tí wọ́n máa face, pé automatically kò nílò ká ẹ̀ṣẹ̀ mọ́ pity wọn àbí à ń káàánú àbí à ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀jọba. Ẹ̀yin èèyàn, sọ̀rọ̀ òdojú ẹ̀. General Christopher Musa lópin ọ̀sẹ̀ yìí, ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, pàápàá jùlọ lórí àwọn tó fẹ́ gbàjọba. Ó dé level kan, ó ní òun gangan wà nù target àwọn tí wọ́n fẹ́ pa. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. Àwọn àlàyé wo ni General Christopher Musa ṣe lórí àwọn tó fẹ́ dìtẹ̀gbàjọba, tí wọ́n fẹ́ parẹ́, tí wọ́n fẹ́ pa òun gan lára gẹ́gẹ́ bí ọ̀gá wọn? Ṣé mọ̀ pé gbà tí wọ́n ń plan coup yẹn, òun ló sì jẹ́ ọ̀gá wọn gbà yẹn? Ó ní wọ́n fẹ́ pa òun náà ni. Now, ìyẹn nìkan tó wá kọ́, nǹkan míì tún jáde lópin ọ̀sẹ̀ yìí. Ṣé wá rí gbogbo àwọn tí wọ́n fẹ́ gbàjọba yìí, list profile wọn, wọ́n ti tò jáde. Àwọn 40 báyìí ni wọ́n kó orúkọ wọn jáde, níbi tí àwọn civilian 10 wà ń bẹ̀. Kódà ọlọ́pàá, Nigerian police officer kan ó ń bẹ́nu wọn. Base wo ní gbogbo àwọn èèyàn, ibo ni wọ́n wà, ibo ni wọ́n ti ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ ni wọ́n ti bá profile jáde. Torí ẹ̀ṣẹ́ rí lópin ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tú jáde táwọn ó dẹ̀ gbìyànjú ká fún yín ní àwọn update àwọn nǹkan tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tẹ́ ẹ̀ tí ì gbọ́. Torí ẹ̀ ló jẹ́ ká mọ̀ọ́mọ̀ mẹ́tò yìí wá. Kí làwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ tí General Christopher Musa, ìyẹn defence minister, tó sọ lórí àwọn tó fẹ́ gbàjọba? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á lọ, a ní fàkókò ṣòfò lónìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń support wa lórí ìkànnì Àràbà, mo kí yín, ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn. Ọlọ́run ní dẹ́yìn náà dọ́rọ̀ ti yín. Ẹ̀yin tí ẹ jẹ́ ojú tuntun tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì wa, ah, gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́, mo kí yín o. Àwọn èèyàn wọ́n ń join ìkànnì wa kẹ̀tíkẹ̀tí ni o, àtòrí Facebook ni o, àtòrí YouTube ni o, àti TikTok ni o. Mo gbóṣùbà káre fún yín, ẹ káàbọ̀ sí agboolé Àràbà. Ẹ á tún mọ́ gbádùn ara wa sí dáadáa náà láì wá dènà pẹ́nu, láì fàkókò ṣòfò. Ẹ bá wa share ètò yìí bẹ́ẹ̀ ṣe ń rí yìí, ẹ bá wa jù sí gbòòrò ayé, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé Àràbà will always be Àràbà. Ẹ lè fẹ́ ráwọn kan tán mọ̀ ṣe bí Àràbà, wọn yìí sàràbà o. Àràbà yàtọ̀ gédéǹgbé, àdádúró ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣàwa náà. Ẹ nítòní, ẹ má jẹ́ àwùlẹ̀ waste time ara wa, kákan lágbàmí ètò. General Christopher Musa tó jẹ́ defence minister, bàbá yẹn sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ tí bàbá yẹn sọ. Ara àwọn ọ̀rọ̀ tó sọ òun ni wípé ó láwọn ọmọ ológun tí wọ́n fẹ́ gbàjọba, ó lóun ò mọ tó kó sí wọn lórí, òun ò mọ tó ń ràn ní mind wọn, wípé níbi táyé lajú dé yìí, ẹ̀yin ká dẹ̀ kóra yín jọ, ẹ̀dẹ̀ lẹ́fẹ́ gbàjọba, ẹ máa succeed ní Nàìjíríà lẹ́tò ní tó mọ̀ yìí. Ó ló yẹ kán mọ̀ wípé àwọn ò lè succeed, ṣùgbọ́n tó ń ràn nínú brain wọn, tó ń jẹun lọ́pọlọ wọn tí wọ́n fi ronú kàn wípé n táwọn fẹ́ ṣe nìyẹn, ó ní kò yé òun. Ó ní fún díẹ̀ yìí, wọ́n mọ consequences ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n mọ tó máa jí àbájáde ìwà tí wọ́n wù. Ó lófin tó ń guide iṣẹ́ ológun, pẹ́ẹ́n tó bá ṣerú tí wọ́n ṣe yẹn, àwọn gan fúnra wọn, ó ní wọ́n mọ̀. Ó nítorí ẹ̀ kò nílò ká ẹ̀ṣẹ̀ mọ́ káàánú àbí bá ń bẹ̀jọba bá ń ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ wọn. Àwọn náà ti mọ tí wọ́n máa fèsì, ẹ̀mí wọn gbé, agbára wọn gbé, ló jẹ́ kí wọ́n dáwọ́lé ní tí wọ́n dáwọ́lé. Ní tí General Christopher Musa ní tó sọ nìyẹn. Ó wá pèdè kan, ó ní ìjọba àpapọ̀ ó tọ́jú ẹbí wọn, wọ́n ó tọ́jú àwọn ọmọ wọn, wọ́n ó lọ léèwé, kódà ìyà ò ní jẹ wọ́n. Ó ní ìyẹn ti tó, pé assurance yẹn wà pé ìjọba yóò ṣe kíni, yóò take care ẹbí wọn. Ẹ̀yin èèyàn, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí General Christopher Musa, ìyẹn defence minister, kí ló sọ fún wa yìí? Pé ẹni tó bá takú láyà, àwọn eléyìí ti ṣe kíni ti wọ́n ti takú láyà, dandan ni kíkú ó ṣe kíni. Ẹ má jẹun fi gbogbo ẹnu sọ, ṣùgbọ́n ẹ bá ń gbọ́.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Lówe lówe là ń lùlù àgídìgbò. Defence minister ó ti lù, ó ti sọ ọ̀rọ̀ wọn, ó ti fi lù nílùú àgídìgbò. Lówe lówe ni bàbá sọ. Ó lẹ́ni tó bá gbé ìgbésẹ̀ tí wọ́n gbé ní tó yẹ kí wọ́n face, wọ́n máa face ẹ̀. Now, nǹkan kan tó wá ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ ìyẹn, lópin ọ̀sẹ̀ yìí, ẹ̀yin èèyàn, ṣé ara wọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba yẹn tẹ́lẹ̀, àmọ́ orúkọ ọ̀pọ̀lọpọ̀, àmọ́ ibèsì tí wọ́n wà tí wọ́n ti ń ṣiṣẹ́. Àkànṣá ń gbọ́ ìkan nínú àwọn ọmọ ológun, General Sadiq, à ń gbọ́ oríṣiríṣi wọn. Ṣùgbọ́n báyìí, ìwé ìròyìn Premium Times, wọ́n ti wá gbé jáde, wọ́n provide orúkọ wọn, barracks tẹ́nìkọ̀ọ̀kan wà, iṣẹ́ tẹ́nìkọ̀ọ̀kan ń ṣe, wọ́n tó síbẹ̀. Kódà ọlọ́pàá kan tó ń bẹ ń bẹ nínú àwọn tí wọ́n provide, tí wọ́n kọ orúkọ wọn jáde. Á gbìyànjú ká yànnàná ẹ̀ fẹ́yìn èèyàn wa. Mi ní dá yín lágara rárá. Ẹ mọ̀ gbọ́ o. The Nigerian Security Agency have concluded, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, wọ́n ti conclude investigation wọn lórí ọ̀rọ̀. Torí ẹ̀ ló jẹ́ ká máa gbọ́ tuntun tuntun tá à ń gbọ́ lórí àwọn tó fẹ́ gbàjọba yìí. Now, ẹ wá jẹ́ á lọ sòsé síbi orúkọ wọn. Ó lórúkọ o, gbogbo wọn ni wọ́n lórúkọ o. Wọ́n wá tò wọ́n lẹ́sẹẹsẹ. Ẹni tí wọ́n léwájú nínú orúkọ yẹn ó ní Ma Sadiq, Brigadier General, Army Headquarter Garrison, ibẹ̀ ló ń wà ní tiẹ̀. Ma Mahaji, colonel ni òun gangan ni wọ́n ní òun ló wà ní out of the plot of coup yìí, pòun gangan ni coordinator, òun gangan ló ṣàyà gbangba pé ẹ má wọrí àgbàṣẹ́. Tẹ́ ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, gbogbo mọ́tò tí wọ́n rà, ìbọn tí wọ́n rà, gbogbo gbogbo ẹ̀ mo ti ṣàlàyé fẹ́yìn èèyàn. Now, ìyẹn ń bẹ ní Defence Space Administration, ibẹ̀ ló ń wà. S Bampa, Lieutenant Colonel, ìyẹn wà ní 525 Signal Regiment, ibẹ̀ ló ń wà tó ń ti ń ṣiṣẹ́. Aa Ayatu, ara àwọn abẹnugan bẹ̀ nìyẹn o, Lieutenant Colonel náà ní 130 Battalion, Main Ọgọ́jà, Cross River, ibẹ̀ ló ń wà tó ń ti ń ṣiṣẹ́. P Dangnap, Lieutenant Colonel náà nìyẹn, wà ní 134 Special Force Battalion. Bákan náà, M Alimakura, Lieutenant Colonel ní ìyẹn wà ní 197 Special Force Battalion. Aa Jamal, Lieutenant Colonel, ìyẹn wà ní CO 35 Battalion, Katsina, ibẹ̀ ló ń ti ń ṣiṣẹ́. Bákan náà, SM Ghana, Lieutenant Colonel, 115 Task Force, ibẹ̀ ló ń wà ní tiẹ̀ tó ti ń ṣiṣẹ́. Bí wọ́n ṣe to àwọn orúkọ wọn ẹ ò nìyẹn. Bákan náà, AD Dauda, Major lòun, Air Force Command and Staff College, Jaji, ibẹ̀ ló ń wà tí ó ti ń ṣiṣẹ́. Ẹ tún wá máa wò ó, ìkan náà tún ń bẹ nínú wọn tí wọ́n pè ní JM Ganak, Major General ní Armed Forces Command and Staff College, Jaji, ibẹ̀ ló náà wà. AJ Ibrahim, ìyẹn wà ní Army Headquarters, Department of Policy and Planning. Jida, ìyẹn wà ní 26 Battalion. Ma Usman, Major, 35 Battalion ìyẹn náà wà. D Yusuf, Major, Forward Operating Base, Molai Headquarter, ibẹ̀ nìyẹn wà ní tiẹ̀. J Iliasu, Major, Division 3 Division Garrison, ibẹ̀ ló ń wà. Bó ṣe to orúkọ wọn yẹn, bí wọ́n ṣe tó nìyẹn, wọ́n pọ̀. Navy officer tí ń bẹ láàrin wọn ó ní EO Victor, ìyẹn wà ní Port Harcourt, Rivers State. Umaru Seki, Julius Berger Villa electrician. Ibi tí mò ń lọ gangan ni mo dé yìí. Ẹ máa rí i pé mo ti ń tẹnumọ́ fún wa tẹ́lẹ̀ pé àwọn òṣìṣẹ́ kan wà tí wọ́n ń ṣiṣẹ́ Ní construction company tó ń bẹ nílùú Àbújá. Now, ìyẹn nínú Aso Rock ni mò ń sọ o. Ara wọn rèé o, ẹ wá wò wọ́n o. Nǹkan dé. Ọlọ́run, àwọn eléyìí ti ṣiṣẹ́ ṣe ń tiwọn. Umaru Zekeri, wọ́n lòun wà ní òṣìṣẹ́ Julius Berger ni, electrician ni ní Aso Rock nílùú Àbújá. Bákan náà, ìkan náà tún bẹ, Ali Isa, fila ambulance driver ló ń tiẹ̀. Ara wọn nìyẹn. Àwọn civilian tó wà pẹ̀lú wọn tí wọ́n ti bribe nìyẹn o. Bákan náà, Nollywood actor Stanley Kingsley Amadi, ẹ̀mọ̀ bá ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní propagandist ló ń tiẹ̀. Ọ̀nà ni kó mọ̀ sọ àwọn nǹkan kan tí ò da nípa ìjọba pé ìjọba yìí ò da, nǹkan burúkú yìí ni wọ́n ṣe, nǹkan yìí ni wọ́n ṣe, kọ́ láti lè máa jẹ́ pé wọ́n fẹ́ justify coup iṣẹ́ tí wọ́n gbélé òun lọ́wọ́ òun nìyẹn. Wọ́n sáà pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ẹ jẹ́ kí n rọra fi sí ẹ̀gbẹ́ fọ́nrán tẹ̀ ń wò yìí, kẹ́yìn náà lè mọ̀ rí orúkọ wọn. Ẹ òun lẹ̀ ń wò láwọn ẹ̀gbẹ́ fọ́nrán wa yẹn. Ẹ mọ̀ kí yẹn mọ́ gbà wá lákòókò. Bákan náà, bá ṣe ń tẹ̀síwájú, ọ̀gá ológun, ìyẹn retired major general tó jẹ́ defence minister now, ó wá sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ ní ìtú tí wọ́n fẹ́ fi ojú ẹ̀ rí. Ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ o. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share fídíò yìí o, ẹ bá wa pín, ẹ jẹ́ kó jálé, ẹ jẹ́ kó jáko. Ẹ máa gbọ́ o. Coup plot: I was a target, planned to be shot, defence minister. Àná tí ṣe ọjọ́ kìíní nínú oṣù kejì ọdún 2026, òun ni mínísítà yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ yìí, ni wọ́n ń wú nǹkan jáde lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan wípé ṣé ráwọn tó fẹ́ gbàjọba yìí, à wọ́n róore pé òun gangan òun wà nù target. The Minister of Defence, General Christopher Musa, retired, has said he was among those marked for arrest by officers accused of plotting to overthrow President Bola Tinubu, adding that the plan was to shot him if he resisted. Ó ní first plan wọn ni wípé wọ́n fẹ́ arrest òun, pé bọ̀ ibi tó bá wọn ṣagídí, tó bá ń resist arrest, pé wọ́n yìn òun níbọn ni. That's the plan. Ó wá tẹ̀síwájú. Musa disclosed this on Sunday during interview on Channel Television's Sunday Politics, days after military announced that 16 officers arrested in October 2025 will face trial over an alleged coup plot. The former chief of defense staff said he became aware that he was listed as a target of the plotters. He said, "I was also target. I was supposed to be arrested. If I refused, I was supposed to be shot. But that is the job. And anybody who goes into coup, I mean, zero his mind because you know you succeed, good. You don't succeed, whatever consequences comes, you are ready for it." Ẹ ti gbọ́. Ó lẹ́nikẹ́ni tó bá ti lérò tí ọpọlọ ẹ̀ tó ń ṣàwò pé àwọn fẹ́ gbàjọba ni, pé tẹ́ ẹ bá succeed o, ẹ kú oríire. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti succeed, tí wọ́n bá ti gbá yín mú, àwọn náà ti mọ tí yóò jẹ́ ìpín àwọn, tí yóò jẹ́ outcome wọn, wípé gbogbo àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba yìí sìn, even láì tí court martial àwọn kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ àwọn ọmọ ológun, pé fúnra wọn wọ́n ti zero mind wọn, wọ́n ti mọ tí yóò ṣe kíni, tí yóò jẹ́ àbájáde àwọn. Now, tàbá wá ráwọn ìdílé olóṣèlú tó ọmọ wọn bẹ́ẹ̀ torí ń jò ní ìròyìn kan jáde pé àwọn ìdílé Alimakura ṣàǹkú wọ́n ń méjọ Alimakura kan náà wà ń bẹ̀ pé wọ́n ti wọ́n ń bẹ̀jọba, pé kódà àwọn ìyàwó wọn wọ́n fẹ́ protest. Kí náà fẹ́ protest? Ọ̀gá àwọn ní sọ̀rọ̀ yìí. Kí náà fẹ́ protest lé lórí? Major General Christopher Musa ó lẹ́nu tó bá ti lè ronú ẹ̀, tó ti zero mind ẹ̀ pé coup làwọn fẹ́ ṣe, tẹ́ ẹ bá succeed, ẹ kú oríire. Bẹ́ẹ̀ bá sì tún succeed náà, ẹ kú oríire. Ọ̀run ni ó jẹ́ ààlà, ọ̀run àsàǹtẹ̀. Láì tí ìgbédájọ́ kalẹ̀, within themselves wọ́n ti mọ̀ tó máa jẹ́ àbájáde wọn. Now, gẹ́gẹ́ bí àwọn report tó dẹ̀ ti jáde tẹ́lẹ̀, investigation tí wọ́n gbélé committee lọ́wọ́, wọ́n ti parí ẹ̀. The outcome of the investigation has been sent to the president. Ó kù kí president kó kàn fún wọn ní go ahead pé ó yá, ẹ lọ bẹ̀rẹ̀ ní tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wọn, ẹ yanjú ẹ̀. Ní tí wọ́n ń dúró dè nìyẹn. Àtàwọn civilian ṣé bẹ́ẹ̀ rí gbogbo wọn tá ń darúkọ, àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ l'Aso Rock, electrician, driver, gbogbo wọn òun ni wọ́n kó sínú Ìwọ náà tó bá wà níbì kan tó bá ń tàn ọ́, ọjọ́ mọ́ tán rẹ̀. Àwa sáà ń gbìyànjú pé ká fún yín ní update bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ ni. Tẹ́ ẹ bá wò gbà tí wọ́n retire Major General Christopher, ẹ rí i pé wọ́n retire forcefully ni, pé bàbá lọ jókòó. Bóyá wọ́n rò pé òun náà ó mọ̀ ń pa ẹ̀, tóun ò sì mọ̀ nǹkan kan. Torí ẹ̀ gan ló wá jẹ́ kó náà kó pour mind ẹ̀ out wípé òun gan wà nù target wọ́n fẹ́ pa ni. Ó lágbára. What I even said was even Nigeria, ẹ máa gbọ́ o, I don't know what got into their head to think that they could take on the armed forces like that. What I even said was even Nigerian we have fought them even without armed forces. Nigerians will have stood against them. Remember, Nigeria have fought against the military rule for quite some times. Bí yẹn bá kàn tiẹ̀ rí bẹ́ẹ̀, bí ò rí bẹ́ẹ̀, ẹ get ọ̀gá ológun òun ló ń sọ̀rọ̀ yẹn. Ara àwọn nǹkan tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n dìtẹ̀ gbàjọba, òun ni a fẹ́ gbìyànjú pé ká máa mú wá fún ẹ̀yin èèyàn wa. Gẹ́gẹ́ bá a ti sọ fún yín tẹ́lẹ̀ pé developing story lọ̀rọ̀ yìí. Even níbi tá a tún bá dé yìí, ẹ̀ tún tí ì gbọ́ nǹkan kan tán. Àwọn ọ̀rọ̀ míì sì tún máa jáde. Àwọn civilian kan, ẹ má gbàgbé pé àwọn kan escape. Ìkànnù wọn tó escape ni wọ́n ní wọ́n ti trace to Southern American state kan lórílẹ̀‐èdè America, pé wọ́n ti mọ ibi tó wà. And these people tí wọ́n ń ṣe investigation yìí, they are working with Interpols, àwọn security agencies of another country. Wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn. Automatically, kò sẹ́ni tó lọ́wọ́ nínú kinní tí wọ́n ní padà mú. Ẹ̀yẹn wo irú ex governor ti Bayelsa yẹn, Timipre Sylva, òun náà ti sá lọ. That retire Major General Adamu, òun náà, gbogbo wọn tán sá lọ yẹn, wọ́n máa mú wọn. Àwọn civilian kan náà wà, irú ara wọn nírú electrician, ambulance driver, àwọn ìyẹn ọ̀tọ̀ láyé tí wọ́n ẹ wàá mọ tó wá fọ́ọ̀nì lọ́rọ̀ wọn. Gbogbo wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Iléeṣẹ́ ológun ti sọ pé they are going to treat every one of them, whether ó jẹ́ ọmọ ológun o àbó jẹ́ civilian o, the same thing bákan ni wọ́n ṣe máa handle ẹ̀. Ìdájọ́ kan ni gbogbo wọn máa gbà, torí tí gbogbo wọn jọ ṣiṣẹ́ towards ni wípé wọ́n fẹ́ gbàjọba, wọ́n fẹ́ gbàjọba. Adìtẹ̀gbàjọba ni wọ́n qualify gbogbo wọn mọ́. Ó lágbára o, ọlọ́mọdé àṣìṣe. Bí wọ́n bá sì wà láyé ẹ̀ tó ọ̀rá ń jẹ ẹ̀kọ́ àtàkàrà ẹ̀, kò mọ tí Ọlọ́run ṣe fóun. Ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n ti dọ́kọ̀ délé dálémọ́, àbí bó la fẹ́ sọ níbi tí ọ̀rọ̀ wọn dé yìí. Ṣùgbọ́n ẹjá máa fojú sọ́nà káwo ibi tí ọ̀rọ̀ yìí tí ó padà já sí. Tí wọ́n bá ti ń bẹ̀rẹ̀ láti court martial àwọn kí là ń dúró sí ní ìkànnì Àràbà ń bì, á tún mọ̀ gbé sí ẹ̀yin èèyàn, á mọ̀ gbé sí yín létí. Ẹ̀hẹ́n, ẹ kàn tí ẹ jẹ́ ń fi ọlọ́pàá kan tí ń bẹ lára wọn. Ṣé mọ̀ pé wọ́n dákọ̀ ọlọ́pàá kan? Ọlọ́pàá yẹn ni inspector kan tí ẹ lóhun, Ahmed Ibrahim, òun lorúkọ ọlọ́pàá tó wà láàrin wọn. Ìyẹn 24 Police Mobile Force nínú presidential villa, ibẹ̀ ló wà tó ti ń ṣiṣẹ́. Torí ẹ máa rí pé àwọn people yìí, wọ́n gather people from every walk of life. Ẹ máa rí pé mọ́tò tí mo sọ pé wọ́n rà nínú èyí tá a ṣe kọjá, mọ́tò yẹn wọ́n pín fáwọn èèyàn kan. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé gbogbo àwọn tí wọ́n ń lò, tí wọ́n bá wọn gather information yìí, bí irú àwọn electrician yẹn àti irú inspector ọlọ́pàá yìí, Ahmed Ibrahim yìí, gbogbo àwọn yẹn, wọ́n ní owó tí wọ́n fún wọn is from 2 million to 5 million lówó tí wọ́n fún wọn pé kí wọ́n fi mọ̀ ṣiṣẹ́ wọn. Ṣé bẹ́ẹ̀ rí, wọ́n ra gun truck, wọ́n ra àwọn bọ́ǹbù lóríṣiríṣi tí wọ́n rà jọ. Ibi tí a máa ti mọ̀ pé they really mean the business. Ṣùgbọ́n ẹ jẹ́ àwọn tí ó máa jẹ́ àbájáde ẹjọ́ àwọn ará bí a bá tún gbọ́ tuntun lórí case yìí. Gẹ́gẹ́ mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé developing story ni, a tún mọ̀ gbé sí ẹ̀yìn èèyàn wa létí. Ibi tá a ṣe rí mọ́ rèé ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn tó fẹ́ gbàjọba àti gbogbo nǹkan tí defence minister tó sọ lórí ọ̀rọ̀ wọn. Bó bá tún dìgbà míì, a tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ má gbàgbé láti bá wa share ẹ̀, ẹ pín fún gbogbo àwọn èèyàn wa káwọn náà lè mọ̀ tí ó ń lọ, kí wọ́n lè mọ̀ tí ó ń ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí yóò dùn fún gbogbo wa, yóò dùn fẹ́yìn, yóò dùn fẹ́mi náà láṣẹ Èdùmàrè. Ẹ kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan náà.